Kẹ̀ má já sílé, má já sí gbàgede, ibì kan ló máa já sí.
Kí ló dé náà? Kí ló dé náà?
Ibì kan ló máa já sí.
Látẹ̀ nǹkan tá a ti ń bọ̀, ẹ kàn ń ṣe bákanbàkan sí mi, ẹ̀ wá ṣẹ́fù bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ náà? Kò yé mi, ṣé mo ṣẹ̀yìn ni?
Baby, mi ò lè wà cheerful sí ẹ.
Yeah. Kí ló dé?
Yá, kò sí nǹkan méjì. Kí ni mo fẹ́ máa wà cheerful tó? Ìwọ fúnra rẹ ò react sí mi dáadáa. Jẹ́ kí n sọ òdodo fún ẹ, èmi kì í purọ́ fẹ́yàn. Mo ní kó o jẹ́ ká stop bí mo ṣe ń jí ẹ jẹ. Mo fẹ́ gbé ẹ tán pátápátá ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. O ò dá mi lóhùn, òun fẹ́ ní dé ní ọ̀la dọ́là. Mo ti sọ pé ọjọ́ tí n bá ti rí ẹ, máa react sí ẹ, wàá mọ̀ pé inú ń bí mi. Mo sọ fún ẹ wípé èyí tí mò ń jí ẹ jẹ tó, jẹ́ kí n gbé ẹ tán pátápátá. Òní rárá, òní àfi lá. Kí nìdí ẹ ní ẹni tí wọ́n ń fẹ́ wọlé nìkan tí wọ́n ń fẹ́? Tí wọ́n bá jẹ́ èèyàn tó dáa ni, ṣé bí ó yẹ kó mọ̀ wípé dúnà ẹ̀yin ò ṣe máa ń tẹ̀lé òwe Yorùbá náà. Yorùbá ní ọsàn torí gbajúmọ̀ tí ò bọ́, ẹyẹ oko ló máa fi mu lásán. Kí ló tó fẹ́ kí n ṣe Kẹ́mi náà ṣe fún ẹ? I do take good care of you. Ó dà pé mo nífẹ̀ẹ́ àbí no? Ṣé ó dà, ṣé mi nífẹ̀ẹ́? Ṣé tí n bá nífẹ̀ẹ́, ṣé èmi lè máa request pé ká fẹ́ ra wa tán?
Chief, mo ti sọ fún yín pé kò lè work. Ẹ lè fẹ́ mi because mo ṣàlàyé fún yín, mo ní ẹni tí mi ń date. Lẹ́yìn tó bá sí gbogbo àwọn ọ̀rọ̀ yín náà tẹ́ sọ fún mi, gbogbo àwọn problem, gbogbo àwọn kan tẹ́ ń face, gbogbo àwọn condition tẹ́ wà, òun ni mo fi make yín happy now. Ẹ chief, kí lẹ tún fẹ́ kí n ṣe fún yín? Mo ní mo lẹ́ni tí mò ń date and very soon sin a máa ṣe wedding proper, so kò lè work, chief. For crying out loud, chief, kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Sọ́tàn, èmi ti gbọ́rọ̀ tó sọ, ṣùgbọ́n ìfẹ́ tí mo ní náà ló ń dè mí náà láàmú. Bọ̀ mo ní question kan tí n fẹ́ bi ẹ́, ṣé kí n béèrè?
Ẹ béèrè.
Ẹni tó fẹ́ fẹ́ yẹn, tó bá fẹ́, ṣó ṣe lè máa gbé súnmọ́ mi ṣálẹ́yìn tó bá fẹ́?
Chief, ah, ẹ wò, èmi ò tí ì lè dáhùn béèrè yẹn sí mi. Màá lọ máa rò ó, bá yẹ jẹ́ màá jẹ́ kẹ́ mọ̀.
Ìwọ ò tí ì lè dáhùn.
Mo pé lọ́lá. Ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Àti kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Torí tó bá dàgbà tán, ẹbọ ni ó máa gbà. Igi gogoro má gún ni lójú, òkèèrè láti máa wò ó.
Hey, hello, what's it?
Kí ló jẹ lójú ẹ?
Condom. Jọ, ṣé mi ló fẹ́ lo condom fún?
Ẹ kí ló ṣẹlẹ̀ tí
But for crying out loud, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé náà? Látọdún yìí tá a ti jọ wà. Jọ, ṣé mi ò tí ì tó bímọ ni? Àbóyún ni mi ò tí ì tó ní. Irú rubbish wo nìyẹn?
Ìṣàlàyé bó ṣe máa
Bọ́ báwo ló ṣe máa wùwà báyìí? Ẹ́ àwọn ọmọ tí ò tó mi wọ́n ti bímọ. Kò dáa o, kò dáa nǹkan tó ń ṣe fún mi o. You can't use it with me o. O ò lè lò pẹ̀lú mi o. Kò dáa náà.
Ààrẹ balẹ̀, it's not like that. Sórí for our future náà ni tèmi ò bá jẹ́ni tó máa ń ro àròjinlẹ̀ ni mi máa ń ronú síwájú ni. Ok, wo bí tá à ń gbé, wo bí tá a wà, ká wá bímọ ń sìn. Jọ, nígbà tá a bá bímọ ń sìn, kí la fẹ́ fi bọ̀, kí la fẹ́ fi tọ́ ẹ́? Ìyẹn lèmi sá fún ọmọ tá a bá lè tọ́ ká má bí o. Tí owó bá dé, a máa ṣe gbogbo ẹ̀rọ rùn.
Ẹ ṣọmọ sórí, àwọn Yorùbá máa ń sọ pé tí ẹlòmíì tó bá bí ọmọ, ọmọ ló máa jẹ́ kí ọ̀nà èèyàn là. O lè sọ bóyá tá a bá bímọ lọ́nà wa máa tó là. Ṣùgbọ́n bóyá tá a bá bímọ lọ́nà wa máa là.
Ìwọ náà wá rú ẹ̀.
Yeah.
Àtọ́ máa sọ yìí pé ókè, tọmọ bá ti dálé ayé, bọ́ ọmọ tí mú nǹkan tó fẹ́ jẹ wá látọ̀run.
Exactly.
Ó ti kó pampers wá, ó ti kó indomie wá, ó ti kó milk, ó ti kó gbogbo ẹ̀ wá, wá dọjọ́ kó mọ nìkan wá kọ̀ kó kọ̀kọ̀kan fún wa tán.
Kódà.
Máa kà ṣe.
You can't use it with me.
Kí ni ká ṣe? Fàrẹ̀ balẹ̀. Ó mọ̀ tó ṣẹlẹ̀, ó dẹ̀ ṣe ẹ̀kọ́ fún mi.
Yẹ bò ní.
Tí bá kọ́ lè rí bí 3 million business tí mò ń wá yẹn. Ah! Àárọ̀, ọ̀sán, alẹ́, ọkàn mi tí wọ́n mọ̀ pé business wa máa wọlé, gain máa wọlé. Tó bá wù ẹ́ bímọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ẹbí mi gbé. I love you, you know that.
Sórí owó yẹn kékeré ni tówó. Ọlọ́run ọba òun ló ń ṣe owó fẹ́dà. Kúrò níbẹ̀, Ọlọ́run ló máa ṣe.
Ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe ni yóò dá lọ́la.
Pariwo.
Ìtàn ni, ìtàn ni, ìtàn ni. Mo pé Jọ̀gẹ̀dẹ̀ ikú ń redí ẹ̀mọ́ bóun tó dùn ń pa ni.
5 million.
Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sí gbàgede, ibì kan ló máa já sí. Ibì kan ló máa já sí.
Ah, hello ọ̀rẹ́, báwo ni? Yeah, mo gentle. Jọ̀ọ́, mo tiẹ̀ fẹ́ wá rí ẹ fọ́rọ̀ kan ni. Mo dẹ̀ fẹ́ kó advice mi lé lórí torí kò yé mi. Alright, ó wà ní shop. Ok, èmi náà máa tó dọ́dọ̀ yín sí.
Mo pẹ́ rẹ́rẹ́. Ohun àfòníṣe, ohun àfòníṣe, ohun àfòníṣe.
Idiot! Stupid girl. Aṣọ ló ń já mi lóye láti join.
Ó lè ní bó ṣe máa ń ṣe nìyẹn.
O lè imagine.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Ẹ bọ̀ bó kí ló tó jẹ́ kó pẹ́ tó báyìí náà.
Ẹ mọ̀ tí bá wá.
Ọ̀rẹ́, báwo ni? Kí ló ṣẹlẹ̀?
Girlfriend.
Ṣé wàá pa?
Wọlé jàre. Jókòó.
Mo rí ọmọọṣẹ́ kan sí.
Kí ló ń ṣẹlẹ̀? Ọlọ́mọ ẹ̀ka àwọn bíbí ọlọ́mọ àjẹ́ kan pa mí. Ọ̀rọ̀ àwọn ọmọ wọ̀nyí sómi wọ́n ti fẹ́ jẹra wọn run tán. Wọn ò dẹ̀ lè jẹ́ mí run.
It is well, Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmì o.
Àmín.
Sister mi, ẹ wò, ẹ jẹ́ kí mi máa lọ. Ẹ jẹ́ kí n excuse you.
Tètè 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 á máa
Alright, ó ṣe ìyá mi. Ṣó tiẹ̀ ráwọn ọmọ sí i gan? Ọlọ́run ló tiẹ̀ fún máa ṣàánú.
wọ ọ̀rọ̀ wọn ti sú mi.
Báwo ni ṣáájú ń wákàtí ẹ̀gbẹ́ tiẹ̀ ti sẹ́gbẹ̀ẹ́ kan?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ajé kúkú ń wà o.
Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Yeah. Wọ́n kò attend sí wọn dáadáa o.
Sórí ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ ní orí fóònù torí ẹ̀ ni mo ṣe wá o.
Okay.
Ah, ó dàbẹ̀ ni pé èmi máa lọ gba owó yẹn lọ́wọ́ chief o. Ẹ nà án, 5 million.
Ẹ attend sí customer yẹn dáadáa o. Ẹ ṣe wọ́n dáadáa o.
Ṣé ò ń gbọ́ tèmi? Máa lọ gbà náà, máa dẹ̀ kó fún my husband to be, àbí kí ló feel?
Mo ń gbọ́.
Torí ẹ̀ mo ṣe ní kí wá bẹ one on one.
Tí má gbọ́ ẹ dáadáa, ó máa gbowó lọ́wọ́ babaláyé ẹ̀ tó ń ṣàyè ibẹ̀.
Eh.
Ó máa kó fún your husband to be your fiancé. Tóun náà ń bẹ ṣàyè ibẹ̀.
Kí ló fi ń ṣèyàn?
Ó máa fowó.
Ọ̀rẹ́ mi, ó fọ́n ni o.
Ṣé o rò pé bóyá ó máa ní àwọn spiritual implications kankan àbí even physical gan?
Ọlọ́run ò ní jẹ́. Ọ̀rẹ́, gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Sórí babaláyé torí yẹn, ìyẹn chief.
Mm. Mm.
A jọ ń gbádùn ara wa ni.
Mm.
Kí ni mo fẹ́ fi chief ṣe?
Àbí
Mi ò lè fẹ́. All because ìyàwó ẹ̀ ti kú. Èmi ò dẹ̀ mọ irú ikú tó pa. Ṣé irú yẹn ló máa advice kémi tó lọ fẹ́?
nǹkan tẹ́ wá jọ ń ṣe papọ̀ ńkọ́?
Ẹ ṣé bá a fi ń cash fún ọ̀nà.
Ẹ fi ń catch fun ni.
Ó dàá, mo ti gbọ́ o. Èmi máa lọ gbà o.
Ah, ok.
Máa lọ gbà o.
Mi ò lè force ẹ.
Kò wá sọ fún ẹ ni.
Ṣé o ti gbọ́? Mi ò lè force ẹ. Nǹkan tó bá feel pé ó dáa fún ẹ náà ló máa ṣe bọ̀. Èmi ti fún ẹ ní advice ti tèmi. Owó kékeré tí mo ní òun ni mo ti yá ẹ yẹn.
Níwọ̀ tí mo rò pé o máa support mi, o máa ní ọ̀rẹ́ mi ò ṣe ti pé ní 10 million fún azin wá. Ah, ìyá Jésù. Mo mọ̀ pé ẹ̀yìn lẹ pa Jésù.
Má bínú.
Mo kàn ní wá sọ fún ẹ. Hello?
Today you are too sweet.
Hello, hello, hello. Àwa tí daddy yín jẹ lówó tí ẹ fi owó yá ilẹ̀ fi ilẹ̀ yáwó yẹn ni.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Now, ẹ ti ń post wa tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo nǹkan. Láti jọ yìí.
Ẹ má bínú sà, ẹ má bínú sà, mò ń try láti wà ní mi tí rí tá bá ti rí a máa fún yín. Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ fún mi ní time, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ sà, ṣé ti gbọ́? Ẹ má. Ha! Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ̀ ṣètò, ẹ jọ̀ọ́ sà, máa fún yín, ẹ má worry. Màá try láti wá bí ṣe máa raise ẹ. Mo kún sáré, mi ò dúró. Ẹ jọ̀ọ́. Hello sà. Hello? Hello?
Hello baby. Kí ló ṣẹlẹ̀? Kí ni ká ṣe sùúrù kan ṣe ìwà títa ni?
Wọ́n sọ pé kò sùn ní irọ́ ni mo pa o.
Sọ fún mi kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan.
Díà, ìbá jẹ́ pé mo tiẹ̀ bá yàn jà, ìbá má dà. Àmọ́ ṣe rí daddy wa kó tó kú lójú ayé wọn, ló ti fi ilẹ̀ tán ní, ló ti fi yá owó. Ilẹ̀ yẹn dẹ̀ ní bí acres of land ni. Ló ti fi yá owó. Owó yẹn dẹ̀ worth ₦6 million.
A dẹ̀ sáré sọ̀tún, a sáré sósì, bóyá àrówó yẹn san, toró ní ìgbà táwọn tí wọ́n yáwó yẹn lọ́wọ́ wọn tí wọ́n dá pé ká dówó yẹn padà. A ṣáà dùn sọ́tún, a dùn sósì, a rí ₦1 million raise, ó wá kó 5 million. Òun ló tún sọ fún mi nísìnyí wípé tí a bá ti lè rí owó yẹn ní week yìí, báwọn máa lọ talẹ̀ yẹn. Kò dẹ̀ sí nǹkan mi ta gbójúlé júlẹ̀ yẹn lọ. Mi ì dẹ̀ níbi tí n lè sáré sí báyìí. Tí n bá ní kò sú mi, rọ̀ ni mo pa.
Àwọn people yẹn náà sọ bí àbí?
Àwọn ló sọ bẹ́ẹ̀.
6 million lẹ́gbàá, bọ̀dẹ̀ ti rí 1 million.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n fẹ́ gba owó yìí, wọ́n ní tẹ́ ẹ̀ bá ti san ní week, àwọn atalẹ̀ yẹn dànù.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ yẹn gangan, ó worth bí how much?
Ha, ilẹ̀ tá à ń sọ̀rọ̀ yẹn sí yìí, a máa ti worth billions of money sí yìí.
Nísìnyí àbí?
Yeah.
Ok, nǹkan tó ṣẹlẹ̀ rí, ṣé ilẹ̀ yẹn ní document, àwọn pépà tó back ẹ̀?
Gbogbo papers ẹ̀ ló pé.
Ó wà pé àwọn people yẹn padà pé wàá fún wọn lówó yẹn. Ṣùgbọ́n ní títí week yìí ni máa fún ẹ lówó yẹn, wàá dẹ̀ sanwó yẹn kí week tó runs out.
Are you for real? Ẹ máa fún mi?
Máa fún ẹ tẹ́bí 5 million ló kù. Máa fún ẹ ní 5 million yẹn, wàá san. Ìdí rèé, tí ẹ bá gbà wọn láàyè tẹ́ ẹ sanwó yẹn, àwọn á ta ilẹ̀ yẹn anyhow. At the end of the day, bí ìgbà tó máa jẹ́ wasted ni. Wọ́n lè ta lówó gọbọi kan purọ́ fún yín pówó kékeré làwọn ta. Iye owó wọn tó jẹ́ 5 million yẹn, èmi á wá fún wọn, máa fún ẹ ní week tàwa, ìwádìí san fún wọn.
Are you serious?
I will give you the Máa fún ẹ.
Ẹ máa fún mi? Ah, ẹ ṣé.
Tó bá ti lè níwèé.
Ó níwèé, ó
Tó tí n bá fún ẹ, á lè jáde mọ́nú tí yín sọ wọ́n ní ta property bàbá yín dànù lásán. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ tí mo fẹ́ ti torí ẹ̀ ṣe é. Ìdùnnú mi ló jẹ́. Níwọ̀n bá gbà tí wọ́n bá ti ń dùn mí nínú, èmi gan màá máa dùn ẹ́ nínú, màá máa nu omijé ẹ̀ kúrò. Ìjọgbọ́n, don't worry, fọkàn balẹ̀, má torí ẹ̀ stress ra ẹ̀. Pé wọ́n padà tí wọ́n bá gbá aago, bóyá wọ́n ṣe ń bínú, text message, sọ fún wọn pé ó máa sanwó yẹn, kán kó pépà yẹn fún un. Yeah. No problem, baby.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ jẹ́ sáré pè wọ́n.
Tó lè sọ fún ọ bẹ́ẹ̀ ṣùgbọ́n.
Ọ̀rọ̀ ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́.
Ohun àfòníṣe, ohun àfòníṣe, ohun àfòníṣe.
5 million ló pè bẹ́ẹ̀ yẹn?
Mummy, ṣé 5 million pọ̀ jù?
Kò pọ̀. Ó wá fẹ́ tìtorí ọkùnrin kan lọ yá 5 million. Ó fẹ́ tìtorí ọkùnrin tó fẹ́ fẹ́ lọ gba 5 million lọ́wọ́ ọkùnrin tó ń tọ́jú ẹ̀, tó dẹ̀ fẹ́ràn ẹ̀, tó ń rùn náà sọ fún ẹ pé òun láìkẹ́ òun fẹ́ fẹ́ ẹ, tó ń fẹ́ ẹ lójú, tó ń fẹ́ ẹ nímú. Ó wá fẹ́ lọ kó fún ọmọkùnrin kékeré kan ₦5 million.
Ah. For crying out loud, kò pọ̀ jù o. Sí tó jẹ́ pé ẹni tí fẹ́ fi ṣọkọ mi nìyẹn. Tó bá dáa fún, ó dáa fẹ́mi náà ni.
Ẹni tó fẹ́ fẹ́?
Ah, of course.
Ọ̀rọ̀ ọkùnrin ló sọ báyìí. Ọkùnrin tó jẹ́ pé kò ná wọn ní nǹkan kan láti sọ nǹkan èèyàn dànù síta bórí wọn bá tanná lẹ̀ ẹ́.
Ọkọ tèmi ò rí bẹ́ẹ̀ o.
Ọ̀pọ̀ ẹ̀ ò rí bẹ́ẹ̀ kí ni? Wọ́n fẹ́ lọ gba 5 million lọ́wọ́ irú ẹni tó fẹ́ gba 5 million tó ní tó máa kó 5 million yẹn sílẹ̀. Kí ló dé tí wòwò yẹn sùn kó fi ṣọkọ?
Mummy, kémi fẹ́ chief? Chief?
Kí ló ṣe?
Bàbá àgbàlagbà.
Àgbàlagbà abo ni?
Mummy, ẹ fẹ́ pa mí.
Kí ni ìtumọ̀ yẹn?
Hey, lẹ́yìn tó jẹ́ pé bó ṣe wà yẹn, mò ń manage wọn ni. But boyfriend mi tí mi sọ yìí, in fact, gbogbo bí bá ṣe ń fẹ́ ló ṣe máa mú wá fún mi. Èmi ò lè fẹ́ chief o. Àti pé ìyàwó wọn ti kú. Mi ì dẹ̀ mọ́rú ikú tó pa ìyàwó wọn. Ah, mummy, èmi ò lè fẹ́ chief o.
Lọ́jọ́ kó ara ẹ jẹ́. Tó bá fẹ́ ṣe ìyàwó ẹ̀ tó kú, ṣé òun ló ìyàwó ẹ̀? Ikú wa ó wá nìyẹn. Ọlọ́wọ́ dẹ̀ ní jẹ́ kémi ríru yẹn. Ó jẹ́ jókòó ara ẹ jẹ́ kó máa wo àwọn àgbàlagbà yẹn náà mọ ọmọ wọn mọ̀yàn tọ́jú bíi kí n kú ni. Kí ló ń sọ yìí? Ẹ̀rọ ó ti o má sọ fún mi pé ó lè fẹ́ ṣífò ọ̀rọ̀ gba 5 million kó fẹ́ nìkan. Kí ló fẹ́ jẹ jọ?
Mo tó bá wà ní máa jẹ, àmọ́ mi máa gbowó yẹn lọ́wọ́.
Bá kò fọ́ ọmọ wèrè kan.
Mo pẹ́ lọ́la. Ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Àti kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Gbà, this is for you.
Kàn mí kú bọ́lá jẹ́ sójú mi tọ̀ mí ni ₦5 million.
Of course.
Ibo ló ti rí ni?
Ẹ ṣó mọ̀ pé ó sọ fún mi pé o ní ìdówó láti fi run business. Ah, mo dẹ̀ apply fún loan níbi iṣẹ́ mi since ó yẹ pé mi ò ever gba loan ń bẹ̀rẹ̀. In fact, èmi gan mo wà surprise. Mo kàn rí pé wọ́n pè mí tó ní kí wàá gba loan ẹ̀. I was very, very surprised pé irọ́ ni o. So reason nìyẹn. Nǹkan tí dẹ̀ sọ fún wọn ni pé mo fẹ́ fi ṣe project, so wọ́n dẹ̀ issue ẹ̀ fún mi. Ìyẹn mo ṣe gbà wá fún ẹ.
₦5 million, wọ́n máa yọnu salary ẹ̀.
Àbí ṣé bí torí tiẹ̀ tí mi bá gbà torí tiẹ̀, torí ta ni kì í ṣe gbà?
Mo pé lọ́lá, ₦5 million.
Wọ́n ní ìṣá.
Ó ṣo business mo fẹ́ ṣe, owó ti dé. Business mo fẹ́ fi ṣe yẹn sìn, ara mi ti yá gágá kó ó ṣò. Àní sẹ́mi náà bá ṣe business yẹn, máa bẹ́ẹ̀ dá padà, àjọ máa ti dá padà. Owó ti dé. Mo pé lọ́lá, owó ti dé. Mo pé lọ́lá pẹ̀lú tó ṣe fún mi, máa fẹ́ pa ẹ́ lọ́wọ́ ọmọ bàbá rẹ̀ ti ní ààyè. Wo èyí tàbá wọlé sí ńláńláńláńláńlá.
Ah, ṣé lórí ohun tó wà lẹ́yìn náà?
Ojú bẹ́ẹ̀ lọ. Àtúnṣe tá a tún jẹun ọmọdé pẹ́ lórí àtúndé àtún.
Kí ló ṣẹlẹ̀?
Owó ni.
Má má ṣe mí léṣe o.
O lè má lọ bí iṣẹ́ lọ́la o.
Ah, jẹ́ lọ o. Báwo mo fẹ́ dówó padà? Jẹ́ lọ, jẹ́ lọ, jẹ́ lọ.
Olúwa o, my baby. Mo bèrè má ṣe ṣáà lọ ná. Ìwọ ló wájà.
You are not serious.
Ìwọ ló wájà náà.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi aláṣẹ. Congratulations.
Ó ṣe, ọ̀rẹ́ mi.
Mo kí ẹ kú oríire o.
Èmi nìyẹn.
Ẹ tún le gan. Láì ṣòwò bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Ìwọ ló mọ̀.
Ó sọ bẹ́ẹ̀ kó máa gba òde gbà. Odidi 5M. Bad girl.
Ó bẹ̀rẹ̀ sí ní baby kí mi ò tiẹ̀ jọ́ náà, mọ́ èmi ní ìdòwò, èmi náà ní láti change wardrobe, àwọn àbúrò mi ní ìdí owó. Ó tún wà mọ̀ nǹkan tí mo fi pa ṣífù. Ṣùgbọ́n àwọn ará mú lọ sáré orí ẹ̀ àti irun ayé ẹ̀ yẹn. Tí bá dẹ̀ ti lè ṣe yẹn fún ṣífù báyìí, yóò lọ máa kékeré I love you. Ayé ẹ̀ má jẹ́
Kí ni kò sí nǹkan tó fẹ́ fi G-spot chief ẹ ṣe mi kí fẹ́ fi ṣe?
Kíá lónìí, ọmọ yìí ò ní pa mí, baby ò ní ṣe mí léṣe.
Mo ń gbọ́. Ìwọ náà máa múra Yé wọn bí dá wọn máa sign check lọ.
Ìwọ iṣẹ́ ayé mi. Lẹ́sẹ̀kẹsẹ̀ ṣó wà ń bẹ̀ ni. Kíá ló gbé báírò, ló mú check, ló bẹ̀rẹ̀ sí ní sign.
Pé sign check nìyẹn.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ó sign.
Lórí ti bí.
Wọn bí yẹ.
Lórí ọwọ́ tó bad. Wọ́n bí wọn dá.
Wọn ní dúró.
Wọ́n fẹ́ gbà kan lọ́wọ́ ọmọ ìbò ṣe right place nìyẹn.
Sísí fíìmù ni ó ṣe bẹ̀rẹ̀ ni.
Wá Ọ̀rẹ́ mi. Ẹ how far now? Kí ló wá ṣẹlẹ̀?
Ẹ
Àbí ṣé 5M ló sọ ní o sọ 7M tá pé
Ẹ ó mọ̀ pé àṣẹ yẹn mọ̀ tẹ́lẹ̀, ìwọ má worry, máa gbé ẹ lọ sí gbogbo ayé. Ṣùgbọ́n pé Jésù wò.
Gbẹ̀lú sọ́ta ìyá Jésù. Ní kò gbàgbé ẹ̀. Ẹ máa sọ pé ìyá Jésù, ìyá Jésù.
Ṣé kò láìpẹ́?
Wọ́n ní kí ìyá Jésù máa nà wò ni. Kí ló ṣẹlẹ̀?
Màá ṣayé fún ẹ, màá ṣayé fún ẹ, màá gbé ẹ jáde. Má worry.
Wàá ṣeré.
Má worry.
Ó dúró, ọ̀rọ̀ náà sọ náà.
Kí ni sọ̀rọ̀ náà?
Ní sùúrù, ọmọ pé tá bá ṣe lórí tí náà máa lọ síbi. Odidi 5M ṣe. Ṣé kò ní lẹ́yìn?
Ẹ dé o.
Èmi á ti gba pàtì tèmi, àmì á ti pò dínú mi ò mọ̀ ẹ́ rí mọ́ tó bá lẹ́yìn o. Ẹ wá pè mí sí o.
Iwájú ìyá àmọ̀rí ò bá àpò àbí àmọ̀rí gangan fúnra ẹ̀ ò bá dá ẹ̀.
Tó ṣáà rò dáadáa.
Ìwọ ló mọ̀. Bá Jésù.
No problem.
Wo wọ kíchìn lọ fún mi jọ, ebi ń pa mí.
Adébímpé, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ó yẹ kí ìwọ náà mọ bí love ṣe máa ń rí ní ọkàn àyà ẹ̀dá náà. Ìwọ náà ní human feelings kẹ́. O mọ bí ìfẹ́ ṣe máa ń rí nínú ọkàn àyà ẹ̀dá. Ó dájú ètè mi àti ẹ ti fojú kan ránsì, ó ti tó 2 weeks. Ó yẹ kó mọ bí mo ṣe máa feel. And I love you.
Ẹ wò chief, chief, ṣe fẹ́ gbọ́ mi? Ẹ ń ṣe èèyàn tí mo lè parọ́ fún un. Chief, mo sọ fún yín pé èmi àti Súnkànmí a ti fẹ́ ṣe wedding láìpẹ́. Ọ̀dọ̀ Súnkànmí dẹ̀ nífẹ̀ẹ́ mi wà. Chief, nǹkan tẹ̀ ń bí mi yìí mi ò ní lè ṣe.
Àti pé mo ti vow pé tí n bá ti ṣe wedding pẹ̀lú Súnkànmí tán, mi ò gbà ládùúrà yìí pé kí ọkùnrin kankan kó tún ká mi láṣọ sókè wò. Chief, ẹ má bínú, nǹkan tẹ́ ń béèrè yẹn kò ní lè work.
Débi pé ìwọ fẹ́ ṣe wedding. Àbí kí ni mo gbọ́ yìí? I see. So that is why tó ṣe ń avoid calls mi. You know I have been calling you since. O fìgbà kan gbé aago mi. Ṣé bẹ́ẹ̀ náà ni mo ti wá rí bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ ni? Ó mà ṣe o, mà mọ rírì ìfẹ́ o. Ọ̀dà dúró tí wọ́n bá lọ ṣe wedding sí i. Kí ló fẹ́ kí tèmi já sí? Kó já sásán àbí kó já sófo? Àbí kí n kàn decide kí n lọ jáná mọ́ mọ́tò lẹ́nu kí n kú? Kàn sọ, choose option fún mi. Because option méjì tó wà lẹ́nu yẹn, tó bá fi lè lọ ṣe wedding òjijì tó já mi lẹ̀ bí ìròkó já wọn lẹ́yìn adìyẹ.
Then chief, ẹ má bínú, ẹ má bínú chief. Mi ì fẹ́ fi àyè sílẹ̀ fún ọkùnrin kankan mọ́ nínú ìgbésí ayé mi except Ọlásùnkànmí. Ẹ má bínú sí mi, chief.
Débi pé níbi tẹ́mi nífẹ̀ẹ́ wọ̀ dé, ìwọ lè má mọ̀. Tí n bá gbọ́ pé o ṣe wedding, kò lè tọ́sẹ̀ kan kí n tó ya wèrè. Any amount tó bá béèrè máa ń fún ẹ. Tèmi ni pé kò ṣáà ti fẹ́ mi, kò sí iye tó béèrè tí mi lè fún ẹ.
Ẹ jọ̀ọ́ chief, ẹ dúró ná. Ooo, èmi ò mọ̀ pé ẹ ti fẹ́ máa sìrègùn. Ìyẹn ni pé ẹ ti fẹ́ máa sìrègùn àbí? Ó ga o. In fact, ẹ jọ mí lójú gan-an. Anyway, kò sí problem. Bí akẹ́ bá mi send account number yín. Very soon tí bá ti rówó yẹn, màá send ẹ̀ sí account yín.
Hello, hello Bímpé, Adébímpé, hello, hello Bímpé. Ọmọdé yìí cut off. Èmi ó cut fóònù mọ́ mi létí. Bímpé. Mo ti bọ́rọ̀ mi dé level yìí. Baba God, kí ló dé kẹ́ tó allow mi kí n nífẹ̀ẹ́ ọmọdé yìí tó level yìí?
Ah, baby.
Bẹ́ẹ̀.
Báwo ni?
Báwo ni, what's up?
Ṣé wàá pa?
Báwo ni tí wàá change?
I'm fine. Àbí kí ló tún kù?
Wọ́n pè ní birthday today.
Yeah. Oh, ó tọ́ máa ní.
A ti mú nǹkan, ṣé mo rí nǹkan alátakò jẹ?
Malata, ìwọ náà ojú ọ̀nà àwọn yẹn wà nílẹ̀.
Àṣẹ.
Ó wà nílẹ̀. I had good news for you.
Wà á ṣe. Good news.
Ìwọ ló mọ̀. Ṣáà yẹ̀ wò.
Àmà tí ìsanwó yẹn tán.
Jọ kú jọ yẹ̀ wò eléyìí ju check lọ.
Ẹ̀mí ò ṣiṣẹ́ kí.
Ẹ nà ó.
Ó mà ti lóyún yẹn.
Ẹ nà ó. Mo ti lóyún àti bí mọ́.
Congratulations. Ta ló wá ní oyún ẹ̀ fún?
Ta ló lóyún?
Bẹ́ẹ̀ ni.
Jọ́ta la jọ ń gbélé.
Ìbéèrè nìyẹn. Ìbéèrè mo bí ẹ̀ náà, ta ló lóyún fún? Simple question.
Ìwọ ló lóyún, of course. Kí ló tó yẹ máa bí mí ní ìbéèrè bẹ́ẹ̀?
Congratulations. Wàhálà àti èmi nìyẹn. Mo lóyún, wàhálà mi nìyẹn, no problem. Kò sí wàhálà, Ọlọ́run bá mi tọ́ oyún.
Come, kí ló dé tó ń ṣe báyìí náà?
Bí wèrè.
Ṣé inú ẹ̀ ah
No, kò yé mi.
mo gbé. Ṣé inú ẹ̀ ò dùn ni? Ṣé bí nǹkan ayọ̀ lóyún?
Ṣé kí mo ti ń gbàlù, kódà wọ́n ń lu jazz inú mi wọ́ ọmọ ní.
Ah.
Pé mo fẹ́ bímọ, pé o lóyún fún mi.
But Súnkànmí, báwo ló ṣe ń ṣe báyìí náà?
Bí wèrè.
Má sọ èmi gangan fúnra lára mi di wèrè náà.
Ẹ yẹ kí wèrè di méjì.
Ah, are you not happy?
Very happy. Báwo ló ṣe ní wà happy? Tó wá pórí tiẹ̀ pé ni. Tí wọ́n ní làákàyè. Tó lóun hùwà bí ẹni tí wọ́n kọ́, tí ò gbọ́n. Tó ṣàǹfàgídí fẹ́ tira ẹ̀ mọ́ ọkùnrin lọ́rùn, ẹni tí ìyá ọkùnrin ti jẹ. No, I can just imagine. Ó wà wáyé. Ó dẹ̀, ó ṣòro tí yá mi 5 million sìn. Mo sọ fún ẹ, fún mi ní some months ká fi tolé, ká fi ṣe gbogbo ẹ̀. Tọ́mọ bá máa délé, ìyẹn agbalé, ìyẹn awálé mi, ìyẹn ara baby cut, ìyẹn ara aṣọ, ìyẹn ṣe gbogbo ẹ̀. Máa gba nání rádaràda ìsìn. Táyà ló gbóyún wá.
Ọlásùnkànmí èmi.
Tó bá sì fẹ́ mọ̀ pé èmi lọkọ ẹ̀, a máa ṣe oyún yẹn, àṣẹ àti wá bẹ̀rẹ̀ again nígbà.
Ṣé what? Kì í ṣẹ́yún.
Yes.
Ọlásùnkànmí, ṣe ọmọ ohun tó ń sọ ṣá?
Mò ń sọ̀rọ̀ bí wèrè.
Mi sọ pé òun sọ̀rọ̀ bíi wèrè. Ọlásùnkànmí kan sọ fún mi péré ló ń ṣe. Kò lè possible mà.
Fáwọn Mo ń sọ̀rọ̀ ń jáde, máa sọ ẹ̀ tẹ́ ọ.
ṣe máa lọ.
Èmi ò gbádùn mi ráyè o.
Ẹ gbà mí, kí la gbé, kí la
Èmi ò bẹ́ẹ̀ sọ tó tẹ́wọ́. Ó jẹ́ ha. Ah, again.
Ṣé etí mi?
So èmi ò já o jáwé.
Súnkànmí.
Kí ni? Màá tún ẹ ọbẹ̀ bá tiẹ̀.
Ìgbẹ́ni yẹ́ àgbà mi, ọ̀pá mi, ọ̀pá mi, ọ̀pá mi.
Jílẹ̀.
Ọ̀pá mi, ọ̀pá mi.
Màá ò tí kú.
Súnkànmí wò ó kú pa mí.
Ààrẹ jọ.
Yẹ́ yẹ́.
Ẹ bá máa gbá mi.
Yẹ́ yẹ́ yẹ́. Súnkànmí mi ò ní lọ.
Tó ti wọ́n sí màá sọ ẹ mọ́lẹ̀. Ṣé gbé kọ́kọ́rọ́ fún
Wá mi, wá mi. Yẹ́ yẹ́. Mi lọ mi kọ́kọ́. Súnkànmí, mi lọ mi kọ́kọ́. Yẹ́ Súnkànmí.
Olórí burúkú, olórí burúkú, olóyún ẹyẹ, olóyún ẹyẹ, ó máa bá tèmi jẹ́. Wo tí bá jáde wá bá ẹ, máa pa ẹ dànù. Ó tó wọ́ ẹ fẹ́ kú. Ẹ tó fẹ́ pa ẹ tó fẹ́ kú ló wà nù ilé, ìwọ fẹ́ wà níta tó fẹ́ kú. Àdámìdá, àdádá, á dá fún bàbá rẹ.
Ìtàn ni. Mo pẹ́ lálá, mo pẹ́ lálá, mo pẹ́ lálá, mo pẹ́ lálá. Ìgbà lọ bí òréré, ayé ń lọ bí ọ̀pá ìbọn. What you do today will surely speak tomorrow. Tomorrow.
Ibà ó ibà, ibà ó ibà, ìwín òtínú gbó pẹja lómi, bẹ́ẹ̀ ni gèrè òtòdó mọ́ya lájùbà. Ibẹ̀ yín ìyá mi ò rẹ́rìn ìjàkọjàkùmọ̀ lójú. Ẹ̀yin ní yèrèpè ọ̀rọ̀ tí gbọ̀n lórí aláìgbọràn o. Ológo sẹ́ni yín ẹ̀ lọ́rùn ẹsẹ̀ ẹ̀mí ẹ̀mí lògòǹgò nọ́rùn tọ̀nà dásẹ̀rí àfẹ́ntí ọ̀gbọ̀ràn. Mo júbà yín lónìí, ẹ jẹ́ kí bá tèmi ọ̀sẹ̀ o. Olùwọ̀ táwọn ọmọ yín mú wá rèé o, wọ́n fẹ́ fi ṣẹ́ sóni kẹjọ jẹ́ fún wọn o, torí ṣẹ̀ǹṣẹ̀ wọn ìyá ń jẹ wọn ó dín fáfá fòmọ́ tí sọ lọ́jà fún gbogbo igi nínú oko. Ọ̀rúnmìlà ti fi ń sọ lọ́jà fún gbogbo ayé lónìí o. Ewé pín ti pínre tí wáyé wálé sawere pèpè ti fóun rere bẹ̀yìn wò. Bí ìgbín bá fẹnu kanlẹ̀ báyìí pé fani àbò ní bọ́lọ́jà lójú tí fífi gbogbo tilé tọ̀nà rẹ̀ tọrọ. Ó yá, kó o jẹ́ bí iná. Ẹ dúró ná, ẹ̀yin ọmọ yìí. Ẹ̀rẹ̀ ìwọ̀lẹ̀ mú wá yìí.
Èèwọ̀ kẹ̀ níbo?
Ọlẹ̀ ń bẹnu ẹni ẹ mú wá yìí.
Màmá, ọ̀lẹ kí ni? Kí ló ń jẹ́ ọ̀lẹ̀? Àbí mọ́ínmọ́ín?
Ẹ ẹ̀kọ́ ni. Mẹ́mẹ́ ń kọ́ ẹ̀kọ́ ni. Ẹ wò bẹ́ẹ̀ ṣé ń wo oyún bẹ́nu rẹ o. Kò ṣeé lò.
Mi kú mi gbé mi dáràn. Ọmọ tẹ́ ń wo ìgboro láti rí street bí tó ti ń gbé bọ́ọ̀dì láti gbé o. Mi gbé ọ̀lẹ̀.
Ṣẹ́gbó sọ̀rọ̀. Ẹ tètè mú lọ bí ẹ ti mú un. Ó yẹ tètè gbé mẹ́jọ gbẹ́jàre ọwọ́ ìpẹ́sẹ̀ àkekè.
Ayé màá dín ṣíṣì ni.
Ẹ wò, ẹ wò. Kẹ́ ẹ tètè wá mi ìwá ni o. Ẹ tètè wá mi ìwá. Àbí àrí nǹkan sí agbẹ́rin ìwọ̀ wá ká mọ́lé. Wọ́n fi tiẹ̀ kó bá mi. Ẹ jẹ́ tètè mú mi ìwà ká ẹ mọ́jì ọpẹ́. Òkú lẹ́lẹ́jà ìbámu ta. Pé bá a lọ aboyún tó jẹ́rìn èèwọ̀. Ẹ̀yin ọmọ yóò mọ̀ dá nǹkan kan mọ̀ o.
Ọlásùnkànmí ò dẹ̀ pick call. Yéè, mo gbé. Kò gbé o, kò gbé, kò gbé, kò gbé, kò gbé. Jẹ́ n pé màámi. Màámi, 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 màámi. Orí ẹlẹ́dàá mi, jẹ́ kí màámi náà gbé. Màámi, màámi. Mo gbé. Switch off ní fóònù màámi tún sọ. Ta ni mo lè? Màámi ò gbé. Èmi bá ta ni mo lè pé owó, ta ni mo lè pé? Chief, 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 chief o, chief, chief.
Hello. Ṣé gbogbo ọ̀rọ̀ yóò bá jẹ́ kó jẹ́ ká fi lẹ̀ dọ̀là, àsìkò ti lọ. Nàìjíríà làwa wà, ẹ̀yin wà níbi tẹ́ wà yẹn. Tó bá wo aago ń sìn, about 2:30 la wà bí báyìí. Jẹ́ kí n sùn torí Ọlọ́run. Ẹ sórí, èmi náà mọ̀ pé owó tí a máa fi import kìíní yẹn débí ó máa pọ̀. Wọ́n jẹ́ kí mi farabalẹ̀ kí n ṣe, tó bá di láàárọ̀ kí n pè é.
Ẹ̀yin náà àti màá rí make sure pé ẹ ti jí lọ́hùn kí n tó pè. Ok, ó dàárọ̀. Wo, mo tún ti ní call. Ah, ìyàwó mi ló ń pè mí jọ, máa pè ẹ́, máa bẹ̀ sọ̀rọ̀ lọ́la. Jọ, ìyàwó mi ló ń pè mí. Ẹ mo gbọ́dọ̀ ló ń pè mí. Ok, ó dàárọ̀, ó dàárọ̀. Hello dear.
Ah, hello chief, hello chief, èmi ni, èmi ni.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn kidnappers ni wọ́n ṣe jà mí lẹ̀ ní, èmi ni kò mú wa ń bí báyìí, ẹ jọ̀ọ́.
Kidnappers? Ah, kí ló sọ pé ó ṣẹlẹ̀ tí wọ́n ti kidnap ẹ báyìí?
Ah, ẹ wo.
So wọ́n ti àwọn ti ok, mo dúpẹ́, wọ́n ti fi ẹ́ lẹ̀. Ṣé wọ́n ti wá lọ àbí?
Ẹ wo, kò ń ṣòro orí fóònù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wá rescue mi ibi tí mo wà, ibi tí mo wà yóò dáa.
Níbo ni wọ́n wá wà?
Ẹ ibi street ẹ̀yìn ọjà yẹn ni mo wà.
State ojú ọjà ó mọ bẹ gangan. Stay there, má pariwo, má jẹ́ kí anybody mọ̀, but ibi tí wọ́n bá mọ̀ pé wọ́n fi ẹ́ sí tẹ́lẹ̀, tètè sá kúrò ń bẹ̀ o.
Ok.
Màá máa pè é bọ̀ now now now. Jẹ́ kí mẹ́wù mi, máa pè é bọ̀ sísìsì, ṣùgbọ́n please má pa fóònù ẹ o, má pa fóònù, please.
Alright, ẹ ṣé mi nípa, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o.
Àdìsá, ó yá, bá mi sáré sí gate yẹn jọ, bá mi sáré sí, please. Bá mi ṣí ṣí ṣí, open the gate. Àní kó bá mi ṣí gate. Mo ló ń gbé yẹn lọ. Àní kó ṣí gate. All right, o ti mu ti yú àbí? Mo ní kó ṣí gate. All right, ok, àbọ̀ abá lọ̀rọ̀ ẹ. Àbọ̀ abá òun lọ̀rọ̀ ẹ. Ṣó ti yẹ? Àbọ̀ abá òun lọ̀rọ̀ ẹ. Wàá gbà.
Ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe. Ìtàn ni yóò dá lọ́la. Ìtàn ni, ìtàn ni, ìtàn ni. Mo pé lálá, mo pé lálá, mo pé lálá, mo pé lálá. Ìgbà lọ bí òréré, ayé lọ bí ọ̀pá ìbọn. What you do today will surely speak tomorrow. Tomorrow. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń redí, ẹ̀ mọ̀ ohun tó dùn ló ń pa ni. Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sí gbàgede, ibì kan ló máa já sí. Ibì kan ló máa já sí.
Hello, hello chief, ẹ̀yin ni? Ok, èmi ni, èmi ni, èmi ni.
Ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe. Ìtàn ni yóò dá lọ́la. Ìtàn ni, ìtàn ni, ìtàn ni. Mo pé lálá, mo pé lálá, mo pé lálá, mo pé lálá. Ìgbà lọ bí òréré, ayé lọ bí ọ̀pá ìbọn. What you do today will surely speak tomorrow. Tomorrow.
Ẹ wo lórí burúkú yìí. Àdìsá, tó bó ṣe ṣí gẹ̀ẹ́tì mílẹ̀ rèé.
Tí mò ń jáde tí mo ní tí kò bá mi ti gate. Mo gbé bọ́ọ̀ì tí mo ti yó bọ́ọ̀ì yóò jí láti gbà tí mo ti jáde. Àdìsá, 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 stand up! You are ó lè bàbá ẹ̀ dà tó bá tọ́ bọ̀ mí lójú máa kó gbàjú fún ẹ. Ó lè bàbá ẹ̀ tó ń lé káàkiri dà, ó lè dà. Ìwọ ṣí géètì sílẹ̀ láti gbà tí mo ti lọ. Mo sọ fún mi kó ti géètì so ti mu ọtí ẹ yó. Ah, mo kẹrùn.
Mo gbà tí mo sún mi mo pé ẹ ti jáde.
Ìyẹn ni pé mi ò save, ẹ̀mí mi ò save.
Ẹ ti jáde.
So ìwọ yìí ló ń ṣọ́ mi.
Ẹ má bínú.
Ah, Ọlọ́run ló ń ṣọ́ mi, mo dúpẹ́.
Ẹ má bínú sà.
Lóòótọ́, ta ni mo mọ̀ tó ti wọnú lẹ́yìn sí i? Ó sùn lọ síbi ó tún gbẹ́ ní oṣù.
Ẹ má bínú.
Géètì mi wà ní ṣíṣí sílẹ̀.
Ẹ má bínú sà.
Àdìsá, look at my face. Mo fẹ́ kó wojú mi dáadáa. Iṣẹ́ ẹ̀ tán pẹ̀lú mi. Iṣẹ́ ẹ̀ tán nu lẹ́yìn lẹ́ni. Èmi don't dare me. Kí má jẹ́ kí iṣẹ́ ẹ̀ tán. Don't dare me, don't dare me, don't dare me, don't dare me. Wo mi dáadáa. Tó o bá lè lọ lálẹ́ ìwà lọ láàárọ̀ la. Kò jù bẹ́ẹ̀ lọ. Bébí nìṣó. Just hey, o máa tó ṣẹlẹ̀ sí ẹ o. Rọra máa lọ, rọra máa lọ rí báyìí. Rọra máa lọ sínú ilé. Rọra please. Níṣó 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 nulẹ̀ níṣó nulẹ̀. No, just take it easy. O gbọ́? Yà rọra. Wàá gbà ó yẹ. Ṣé bí ọ̀rọ̀ èmi àti ẹni ilẹ̀ amọ́wà ríran wò ó lè bẹ́ẹ̀ mi ṣiṣẹ́ ìwọ kẹ̀.
Ọ̀gá, ọ̀gá, ẹ má bínú sà.
Ó máa ṣẹ́ oyún yẹn ni. Ṣé ò ń gbọ́ mi? Ó máa ṣẹ́ ni. Mi kò tún sí advice kankan tí mo lè fún ẹ ju pé ó máa ṣe lọ. Jọ́ tó yọ lọ́hùn, ta ló ń keep oyún ọmọ àlè? Ta ló ń keep oyún ọmọ tí kò ní bàbá? Who does that? Jọ́ tó yọ lọ́hùn, tó bá dọ̀la ní sí tọmọ yẹn bá gbé jókòó, "Mommy, where is my daddy?" Tọmọ bá rẹ̀ bẹ̀rẹ̀ sí ni máa yọ̀bọ àbí kó máa yàdá, kí ló máa sọ?
Ọ̀rẹ́ mi, mi ò lè ṣe.
Ẹ
Yá, mi ò lè ṣe. Mi ò lè ṣe. Mi ò ní oyún kankan láti ṣe. Ah, jọ, ṣó mọ̀ bóyá tí mo bá ṣe oyún yìí, ó lè mẹ́mìí mi lọ? Àbí ṣé mo mọ iye ọmọ tí Ọlọ́run kọ mọ́ mi? Àwọn kan wà nígboro tí wọ́n ń fi owó tí wọ́n fi ń wá ọmọ kiri. Ó wá ní kémi lọ ṣe oyún. Mi ò lè ṣe oyún o. Mi ò ní nǹkan kan láti ṣe. Àti wípé Ọlọ́run ló máa dúró tì mí. Súnkànmí ṣe tiẹ̀ ni, kò ṣe tọlọ́run. Mi ò ní nǹkan kan láti ṣe o.
Sórí mi sọ pé nǹkan tó sọ kò make sense. Nǹkan tó sọ make sense. Ṣé o gbọ́ mi? Ọ̀tún gbogbo àwọn tó wà níta tó ń wá ọmọ kiri, tó ń wá oyún kiri yẹn, kò kí ń ṣe bí tọmọ ọmọ tí ò ní bàbá kọ́. Táwọn kan bá lọ́mọ tí ò ní bàbá, wọ́n máa wá nǹkan ṣe sí i.
Really?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Eh. All right.
Wo jẹ́ sọkọ fún ẹ, advice mo fún ẹ sìn kò kí ń ṣe advice tèmi, advice tọjọ́ ọ̀la ni. Torí pé wà desperate ni o lè ṣe ló ṣe feel pé òun máa keep oyún motherfucker kan, bọ̀bọ̀ wèrè scammer. Mo ò lè imagine kí n lóyún kí irú bọ̀bọ̀ olórí búkú yẹn kó bá mi sùn láì kémi àtẹjọ́ lájọṣepọ̀ lásán débi tó ti máa bímọ fún. Scammer ni bọ̀bọ̀ yẹn náà. Jọ́sí Ọlọ́run, tó bá dọjọ́ ọ̀la, ṣé wọ́n fẹ́ kó jókòó kó as bàbá ọmọ fún ẹ ni?
Sórí.
Wo bó rí ṣe yọ ẹ́. No, wo bó rí ṣe yọ ẹ́ náà. Wo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ nínú igbó yẹn. Tí ò bá kí n ṣe wípé ok, o sì lóyún fún táwọn yẹn bá ti lọ, ó mọ nǹkan tó bá ti ṣẹlẹ̀ sọ́ta ẹ̀. Kéèyàn dájú, kó dájú débi pé ó kàn dẹ̀ ṣílẹ̀kùn fún ẹ, ó dẹ̀ ní kó bọ́ta lóru lóru, tó dẹ̀ sọ fún pé òun gbé ọmọ ẹ̀ síkùn. Irú ọmọ èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn kì í máa ń keep ẹ̀ because bad memory lọmọ yẹn máa máa fún ẹ. Tó bá ti bímọ yẹn, tó bá ń wọ ọmọ yẹn bẹ́ẹ̀, wọ́n máa rántí bàbá ẹ̀ olórí burúkú bá ẹ. Oh Lord, I just wish people can just be like me.
Wo.
No nonsense.
Hello ọ̀rẹ́ mi. Ṣó fẹ́ gbọ́?
Mo ń gbọ́.
Èmi ò lè ṣẹ́yún kankan o. Mi ò, yes, mi ní nǹkan kan tí máa ṣẹ́ ní ara mi. But mo ní belief pé Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. Mi ò lè ṣẹ́ o. Mi ò tiẹ̀ lè ṣẹ́ ni. Mi ò ṣẹ́ oyún.
Ó keep ẹ̀ ń gbà yẹn. Wo ẹ̀jọ́ tí ọlọ́ọ̀ mi ò lè sìn ọ́ lọ sá fún antenatal.
Má tiẹ̀ sìn mí lọ.
Ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe ni yóò dá lọ́la.
Ọlọ́run á bá mi lọ. Á dẹ̀ fi ṣọ́ ẹ̀ṣọ́ mi padà bọ̀. Èmi tí mo rúre náà ni màá sọ re. Yes ma.
Ìtàn ni, ìtàn ni, ìtàn ni, mo pé lọ́la, mo pé lọ́la, mo pé lọ́la, mo pé lọ́la,
Mo pé Jọ, sórí ìrònú yìí náà ló ṣe wá, kí ló ṣe é?
Màámi, ẹ wò, ṣé kò tó rò ni? Ẹ imagine, ọkùnrin wo ló máa fẹ́ mi pẹ̀lú oyún nínú? Ẹ wo condition tí mo wà.
Ọlọ́run dẹ̀ kúkú kẹ́ ẹ, kì í ṣe póyún tí ì yọ. Òun ṣe tiẹ̀ ni, kò ṣe tọlọ́hun. Ẹ́ èmi ti ro nǹkan kan sọ́kàn tèmi o, tó bá máa tẹ̀lé ọ̀rọ̀ mi o, tó máa gba ọ̀rọ̀ tèmi o. Ṣéèfù tó ń sọ wípé òun fẹ́fẹ́ òun tó ń kú fún ẹ tí wò ó fẹ́ràn ẹ, kò dẹ̀ tí ì fi ẹ́ lẹ̀ lọ́rùn. Kì í kú ṣe póyún tí ẹni tó bímọ ló mẹ́ni tó lọ́mọ. Bẹ́ẹ̀ ni.
Màámi, kí n gbóyún inú mi fún ṣìfù. Ha, màámi.
Gbé fún ṣífù, ayé ń ṣe ò dá kankan mọ̀. Obìnrin ló mẹ́ni tó lọ́mọ. Ta ló mọ ọmọ àlè? Kò sí. Àbí ìgbà tó òun ti ṣe tiẹ̀, bó ṣe ti ṣe tiẹ̀ tó ti dẹ̀ síta tó ní o máa lọ, òun kọ́ lòun lóyún. Tẹ́lẹ̀ ìdẹ́ ń kú fún ẹ. Àgbàlagbà dẹ̀ ní ṣífù. Ṣé kò sàn ni? Kò sàn ju kán máa bú ẹ kiri pé ọmọ tó bí ò ní bàbá.
Ẹ̀rù ń bà mí, màámi.
Fọkàn ẹ balẹ̀ sí nǹkan kan.
Ṣé pé ẹ fi mí lọ́kàn balẹ̀ pé
Má gbé yẹn sọ́kàn mọ́. Ó gbọ́.
Ẹ aṣọ mi.
Dìde dìde kó jókòó. Dẹ̀ wá gbogbo ogbóúnjẹ kalẹ̀ ò jẹ.
Though scan ti gbé ohun tó fẹ́ gbé, ó ti gbé jáde, but
But kí ni?
Àwọn bàbá wa, kó tó di pé òyìnbó gbé machine tí wọ́n fi ń scan dé, ó ní ohun táwọn fi ń scan tó dẹ̀ máa sọ pé tó bá jábẹ́kúta ni máa yẹn, ìyẹn bàbá wa yẹn, ọmọ ìwà nù ìyá alágbájá yìí, irú ọmọ báyìí rò máa fi bí. Bá tẹ̀ jẹ́ àwọn Ọ̀yọ́ ni, ọmọ tí ń bẹ́ nù ìyá Sàlẹ́wà tẹ̀ ń wò ó, irú ọmọ báyìí ni ó bí.
Àgbéyí.
Bẹ́ẹ̀ ni mo yẹ sọ fún ẹ. So bẹ́ẹ̀ mi ṣe ń wo eléyìí,
Ẹ
ọ̀dọ́ scan ti sọ ọmọ tó fẹ́ bí o, ṣùgbọ́n twins lèmi ń wò.
kíni ní kíni?
Ọlọ́run.
Twins níbo?
Ògúnṣòro Yàsín.
Èmi ò tí ì fẹ́ twins o. Ẹyọ kan ní scan ti sọ, ẹyọ kan ẹ̀dẹ̀ lèmi fẹ́. Ṣé o mọ̀ pé wàhálà àwọn twins máa ń pọ̀? Ah, wàhálà twins máa ń pọ̀ o. Máa gbọ́ ọmọ jó káàkiri.
Débi pé lóòótọ́ ni wàhálà twins pọ̀, ṣùgbọ́n Ọlọ́run kẹwàá nígbà tí ń ṣe pé bóyá twins tó máa wá, ó máa ní kí n bẹ̀rẹ̀ sí gbé òun pọ̀n, ká máa jó, kí n máa lùlù, kí wọ́n máa jó, ká lọ sọ́jà láéláéláéláé. Irú àwọn twins ìlú òyìnbó ni a máa bí. Torí jọ́ tí mo ti ń lọ Amẹ́ríkà, mi ò tí ì ra àwọn òyìnbó kan lùlù lọ́jà kan náà, wọ́n lùlù fún twins rí, wọ́n dẹ̀ ń bí twins.
Ẹ̀yin àwọn òyìnbó, Nàìjíríà ló ń pè bí.
Ẹ ṣe ká sọ pé ibi táwọn ti yàn kọ́lá àti yàn ni.
Ibẹ̀ kọ́ o.
Oye jẹ́ ká sọ pé wicked twins ni àwọn African bí ni. Báwo ni wọ́n ṣe máa bí twins tó máa ní kí n bẹ̀rẹ̀ sí jó káàkiri, ìyá àbèjì ń kí yín o, gẹ́gẹ́gẹ́gẹ́, àhá, irọ́ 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 irọ́.
Ìjọba ìbejì máa tún tẹ̀kẹ́.
Bí wàá mi lè fi ìbejì ṣeré. Ah, ìbejì, àwọn alálùbáríkà làwọn ìbejì o.
Èmi ò fẹ́ ìbejì for now o, mi ò fẹ́ o, mi ò fẹ́ o.
Ó dáa, jẹ́ kí n sọ kíní kan fún ẹ.
Kí ni?
Ẹ̀gbọ́n mi kan ń wá ìbejì. Ẹ bẹ́ẹ̀ mi mọ ẹ̀gbọ́n mi yẹn, ìrònú wọn, ìrònú èmi àti wọn máa ń fẹ́ fi style dọ́gba. K1 the ultimate.
Irọ́ ni o. Kí n wá sí Àyìndé Màṣá.
Aláàjì ń wá ìbejì ń sìn káwó lọ́wọ́ tó kú náà ti ń wá ìbejì láti bí.
Irọ́ ni o. Ṣé wọ́n ti bí wọn ni?
Ṣé ìbejì? Ẹ mò ń gbọ́ pé wọ́n bí kan sí Canada.
Ẹ kí ló tún wá wá, kí ló tún wá ìbejì fún?
Kan tó bí tí mò ń sọ yìí ni Aláàjì máa love àwọn ìbejì o.
Really?
Aláàjì bá rí ìbejì, Ó máa fún wọn lówó, ó máa ṣàdúrà, ó máa gbé wọn mọ́ra. Aláàjì love ìbejì. Èmi dẹ̀ ti ń love ìbejì sí i, ó ti pẹ́.
Ẹ̀yin ò mọ̀ pé àwọn tó bá ń ṣèkẹ́ ìbejì jù ní ìbejì ń sábà yọ̀dọ̀ wọn ni.
Ah. Ah, ọkọ mi.
Mọ́mì, yọra wọn.
Ẹ ṣé dáadáa ni?
Àdúpẹ́ wọn.
Báwo ni?
Àdúpẹ́ wọn.
Ṣífù ńkọ́?
Ọwọ́ àmà.
Ìgbà yẹn ṣé ìwọ náà ti rí báyìí? Ẹ ojú ẹ ló gún régé yìí. Ẹ àbí wọ̀kọ́ yìí?
Ah, mọ́mì, èmi ni o. Mọ́mì, ẹ̀ tẹ̀ dúró náà. Ṣé lóòótọ́ ni? Àná àwọn èèyàn tí bá ń lọ títí báyìí, ṣé làwọn èèyàn máa sọ pé, "Ah, màdámù yìí máa fún àyìn o"? Kó tiẹ̀ dàbẹ́ ní pé mo wà nínú oyún rárá. Ẹ bó ṣe lóòótọ́.
Òótọ́ lọ sọ, owó ló ń jẹ́ bẹ́ẹ̀.
Irọ́ ni o. Ah, ṣe o.
Owó ni, tówó bá wà èèyàn ò ní ṣá, èèyàn ò ní tí, èèyàn á máa dán sí ni.
Really?
Ìgbà tó wà níbi tó yẹ kó wà, ọkàn wọn náà gbọ́dọ̀ balẹ̀ ni. Gbogbo àwọ̀ ìyá máa jí pépé jí pépé ni.
Ẹ ṣé mà.
Ó jàre.
Mọ́mì, ṣífù ní kí n gbé nǹkan kékeré fún yín pé kí n má bínú sáwọn, pé táwọn náà bá ráyè àwọn máa wá kí yín.
Èmi ti mọ̀ pé máa jẹun ọmọ láyé tèmi.
Wọ́n ní kí n má bínú sáwọn.
Ìbínú kẹ̀, gbogbo ìtọ́ tí ń gbé ránṣẹ́ kọ́, owó tó ń sẹ́ǹdì sí mi kọ́, àpò ẹ̀ ò ní gbẹ.
Àmín, àmín.
Àjọ láṣẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Ṣé ìwọ náà ti rí báyìí?
Àmín o.
Yàtọ̀ sí oníṣòkòtò tí ní ìyàtọ̀ ní. Ẹ mọ̀ pé mo alásọ̀tán ni mi, máa sọ tẹnu mi, máa sọ.
Mọ́mì. Ah! Ẹ wò, ebi ń pè mí o.
Wo, mo ti ròmọ̀ lálẹ́ fún ẹ.
Ah!
Jókòó, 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 jókòó.
Èyí yóò ṣì bẹ́ẹ̀ sì láti rí.
Mo ti ròmọ̀ lá o, mo ti ròmọ̀ lálẹ́.
Bíbí lábí mi o, èmi àbí tèmi, ọkùnrin àbí obìnrin àbí torí ẹni tàbí tí ó bímọ ó dàrúgún.
Wàá ṣe sùúrù ní ọ̀dà àti èsì jókòó báyìí. Tóyìn! Àbí Tóyìn o! Rọra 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 rọra. Má jókòó sí sàlẹ̀ yẹn, jókòó sọ́wọ́ òkè báyìí.
Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi.
Ṣáà ṣe sùúrù, ṣe sùúrù.
Ah! Ẹyin mi.
Ẹ Tóyìn!
Má lọ, má lọ, má lọ.
Mi ò lọ.
Ah!
Tóyìn!
Yeah.
Jọ̀ọ́yá máa bọ̀ please.
Ah! Yeah. Ah!
Ẹ̀hẹ́n.
Ah! Yeah.
Ó ní gbogbo ẹrù ọmọ pátápátá tóun tiẹ̀ ti ṣàjọ, ó ló mọ ibi tó wà.
Ah! Ah!
Wà á lọ gbé wá, ẹ̀ tó ti yẹ.
Ẹyin mi. Ẹ pẹ̀lẹ́ madam.
Gbé bá mi ń tà sí i.
Orú mú mi, orú mú mi.
Ó ti tó dókítà ní ó ní ṣá máa gbé ẹ bọ̀.
Orú mú mi. Ah!
Ọ̀rọ̀ orú mú mi kọ́ yomi lè ṣí fáànù ṣá máa já máa lọ sí hospital straight.
Ah! Ó yá, ó yá.
Ó ní kó ṣá máa bọ̀ kí máa gbé ẹ bọ̀.
Kai, oga, hai. Allah sarki madam. Hai. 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 Madam, sannu fa. Sannu fa, madam. Oga, oga, small, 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 small.
You see, ẹ̀hún tó ṣẹlẹ̀ rí, kò máa ṣí géètì yẹn sí. Tóyìn!
Oga, Aunty Toyin, ina take?
Tóyìn!
Oga, small, small, please.
Àbí mo lọ́mọ ìwà?
Small, small, oga.
Mo ní kọ́kọ́ báàgì, mo ní kọ́kọ́ Tóyìn!
Toyin!
Tóyìn! Gbé báàgì kò dá mi lóúnjẹ please.
Oga, Sorry. Oga, small, small, please. Small, small, oga.
Ẹ rọra rọra, wọn náà kì í ṣọmọdé náà.
Oga,
Ó ti tó, ti tó.
Yeah!
Tóyìn, gbàgbé báàgì bọ̀, ó ti tó, ó ti tó díẹ̀, wàá rọ́jú náà ni.
Ẹyin mi. Ẹyin mi. Ah!
Sorry, madam. Sorry, madam.
Ẹyin mi. Ẹyin mi.
Ẹ no no no, ẹyin ẹyin. Ọ̀dọ̀ wa bá mi tí lọ́wọ́ mo síbẹ̀.
Sannu, madam. Sannu, madam.
Ah!
Sannu. Sannu, sannu fa.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ o. Daddy, mo ní kí n gbélé sí.
Ó gbèsè wájú wájú wájú. Lọ sí gate, lọ sí gate.
Dúpẹ́ fọlọ́run ọba. Mi ò lè alẹ́, mi ò lè rí ẹ báyìí, kò possible. Wo, mo sáré wá sílé wá mú nǹkan ni. Tí má dẹ̀ ti mú nǹkan tí mo mú tọ́, mo máa padà síbi tí mo ti ń bọ̀. A lè ríra lé ní àtọ̀ sórí èyí tó ń ṣe kó ṣọ̀ra mú tí mo wà yìí kò fààyè gba gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn for now. Mi ò tí ì lè ẹ gbogbo ìgbà tó ń pè mí yẹn, mi ò lè gbé call. Oh, ara later, later ni, not for today. Ẹ later, èmi máa pè ẹ́, ṣùgbọ́n máa pè ẹ́, máa pè ẹ́. Tàtún lè lé tàtún ní. Ah, màmá ni. Hello, mọ́mì, mo sáré wá mú nǹkan lé ní, máa padà sí i. Mọ́mì, ẹni mo pé ti bímọ, mo pé ti bímọ, mọ́mì. Ah, ẹ wò, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ sí i, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ah, mo dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ Ọlọ́run. Ẹ mọ́mì, mo ń bọ̀, mo ń bọ̀, mo ti ń bọ̀, mo ń bọ̀. Ah, mo dúpẹ́ o ṣé bàbá God, mo dúpẹ́. Bàbá mi ẹ ṣé, bàbá mi ẹ ṣé, mo dúpẹ́. Ah, mo dúpẹ́ Olúwa Ọlọ́run yé. Amen.
Good night, Mommy.
Good night, dear. Good night, my dear.
Good night,
Good night, my daughter. Sleep well.
Ọ̀kọ̀ọ̀kan láòjì o.
Nífẹ̀mí, good night. That's my son. Good night. Bye bye.
Ìwà kí lè ń wò lára wọn?
Bí mo ṣe ń wo àwọn ọmọ yẹn, òun wò mí àbí? Ṣùgbọ́n kò sígbà tí mo rí Nífẹ̀mí àti Ìtùnú. Astagfirullah, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o. Mi ì dẹ̀ tún lè sọ ọ̀rọ̀ yẹn lójú wọn torí ó léwu púpọ̀. Mo love Ìtùnú gan. Ah, ṣe ọmọ yẹn dàbí ààyò fún mi ni. Inú mi kàn máa ń dùn, mi máa ń yọ sí all the time tí n bá rí Ọlọ́run.
Ó dà, nǹkan tẹ́mi kàn máa sọ fún yín ni pé ẹ ṣáà má jẹ́ kí àwọn ọmọ yẹn mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ kan jù kan lọ, kẹ́ bá má dọ̀tálẹ̀ láàrin wọn.
Ṣọmọdé lèmi, èmi ò ní sọ̀rọ̀.
Ó dà o.
Jọ̀ọ́ jẹ́ ká pa Ká pa TV ká lọ sùn.
pé àwọn ọmọ yẹn burú.
Nifemi, I want to teach you a very good song. If I say aye mama, aye mama, you say mama yeri ye. Say it. Good. Oya, let's go. Haye mama, haye mama.
Mama yeri ye.
Haye mama labo labo.
Mama yeri ye.
Haye mama mun tafi kenan.
Mama yeri ye.
Haye mama kawo riga.
Mama yeri ye.
Haye mama kawo wando.
Mama yeri ye.
Haye mama labo labo.
Mama
Oya, living, living, dance, dance. Haye mama, haye mama.
Mama yeri ye.
Haye mama labo labo.
Mama yeri ye.
Haye mama mun tafi kenan.
Mama yeri ye.
Haye mama kawo riga.
Mama yeri ye.
Haye mama kawo wando.
Mama yeri ye.
Haye mama labo labo.
Mama yeri ye.
Haye mama kawo riga. Haye mama, haye mama.
Mama yeri ye.
Haye mama. Ha, Hajiya, good morning, Hajiya. Ina kwana, Hajiya?
Excuse me, what is good in the morning?
Hajiya, I'm trying to teach Nifemi and Itunu how to sing our native song.
Ìtùnú, nífẹ̀ẹ́ mi, ó tiẹ̀ ti da. Ẹ̀yin náà fẹ́ lọ Kánò àbí? Ah, ó ti da, àdúrà bàbá yín ti gbà.
Hajiya, but these children are catching up. They are doing very fine. Nifemi, Itunu can go to Kano, Hajiya.
Torí pé ní jẹ́ weekend ni ẹ lọ sí school àbí? Ìyẹn lẹ ṣe jọ ń jó àbí? Àbọ̀ abá lọ̀rọ̀ Musa sórí wọ́n tiẹ̀ bọ́ sẹ́nu gate. Ó yá, ẹ̀yin méjèèjì, ẹ máa bọ̀ nulẹ̀. Ìyàwó yá, bọ́ sẹ́nu gate. Ó yá, ẹ wọlé kẹ́ wá lọ wẹ̀, mo fẹ́ kó yín lọ fún photoshoot. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. You guys should come in. Come on, come on.
Hajiya, let Itunu stay with me, Hajiya.
Come on, go back, padà sẹ́nu gate jọ. Ó yá, máa bọ̀
I'll take Itunu to Kano, Hajiya.
Ẹ̀yin ọmọ yìí bọ́ ti wá bàjẹ́ kò ní lè fi ilé lẹ̀ ṣá. Ẹ wá ń bá Musa. Ó ga lára yín o. Tó ìfẹ́ Musa lẹ ní tó.
Ẹnìkan ni mo béèrè bí ẹ jọ àwọn ọmọ mi kan mo béèrè. Ọlọ́run, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Mọ̀ pàtó mi ti travel kú ládùúgbò ń gbà yẹn, ó mọ̀ fóònù mi tí wàá sọnù, mi ní contact anybody mọ́. Tọ́jú ẹ gan inú diary kan tí mo kọ ni mo rí, ni mo ti rí nọ́mbà ẹ̀ báwo.
Madam. Madam. Madam.
Oh, sorry. Ẹ má bínú.
Mo ti bá yín wo AC yẹn.
Ẹ ti ṣe tán?
So mo ti bá yín wò, kò sí nǹkan tó ṣe, block ni.
Ẹ wo, oorun yẹn ti fẹ́ pa mí. Mi, I can't do without AC. Kọ́lọ́run ṣáà ti ẹ̀kan ṣàánú mi ni o.
Ah, ó ti mọ́ àwa lára, Nàìjíríà la wà.
Ẹ má bínú, mi ò dẹ̀ wá mí ní ẹ̀bẹ̀ o, mi ò mí ní ẹ̀bẹ̀.
Àmì ìbínú sí yín. Àmì ìbínú.
Ok, ẹ ti ṣe tán, ẹ jẹ́ wá lọ wò.
Ẹ wá wò.
Oh, wow, that's very good. Tí bá mi send number yẹn o.
Ẹ jọ, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, ó yà ń pé mo ní kọ̀.
Okay.
Ẹ jọ, mò ń bọ̀.
Ganiu! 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 Hello.
Ẹ ló mú pé.
Sorry, who am I speaking with, please?
Àmú pé o ti dánwò mi mọ̀ mọ́. Súnkànmí ló ń sọ̀rọ̀, Súkì.
Ọlásùnkànmí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Ọlásùnkànmí wo?
Yeah, Súnkànmí Kúbọ́lá jẹ́.
Súnkànmí. Súnkànmí. Jọ, níbo ló ti rí nọ́mbà mi? Ta ló fún ẹ ní nọ́mbà mi? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe ẹ́? Báwo lè ń sọ̀rọ̀ báyìí? Báwo mi ṣe ní rí nọ́mbà ẹ̀? Wo, mo ní ìkáríra ni òun nìkan tó wà very important fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ọ̀rọ̀ tó wà important.
Please, and I appreciate it tó bá lè jẹ́ ká sọ̀rọ̀.
Jọ, gbogbo ọ̀rọ̀ tó bá mọ̀ pé ó wà important tó fẹ́ rí mi fún, ó lè rí mi o, bóyá kó sọ mí báyìí, kó sọ lórí fóònù.
Mo pé má ṣe bẹ́ẹ̀ náà.
Mò ń gbọ́.
Let us see, please, fara ẹ balẹ̀ náà. Mi ṣáà ní àmọ́ ẹ. Let's talk.
What? Are you alright at all? Ṣó wà okay ṣá? Ó dàbí pé o fẹ́ kí n ṣépè fún ẹ tó bá sí pé lórí burúkú ni ẹ. What nonsense!
Ah! Wọ́n ti fún oníṣẹ́ báwọn kí a ṣe ṣe báyìí náà.
Bọ́bọ́ yìí yóò máa gbádùn màá. Hey, oríṣiríṣi àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀. Mo ti mọ̀ pé o ò gbádùn. Gbà tí n bá block ẹ̀, máa block ẹ̀ gbẹ̀yìn. Nuisance. Tí ẹ rò pé èèyàn gidi ló ń pè é.
Báwo ni kẹ́ ṣe ṣe báyìí? Ah! Gbogbo ọ̀nà àfikún wa kan. Gbogbo ọ̀nà.
Mo mú tọ́ọ̀sì lọ́wọ́ o, mo mú tọ́ọ̀sì lọ́wọ́, mo mú tọ́ọ̀sì lọ́wọ́ o, mo mú tọ́ọ̀sì lọ́wọ́, ẹ̀rù òkùnkùn ó bà mí, mo mú tọ́ọ̀sì lọ́wọ́ o.
Mo ti wò inú lé, wọ́n ní ẹwà lẹ́yìn bí. Ẹ pẹ̀lẹ́.
Ìyá yín ni mo wà.
Ẹ kúṣẹ́. Nǹkan tẹ́ bá mi sọ́njọ́ ẹ̀, mo ti torí ẹ̀ padà wá lórí nǹkan mi tẹ́ ló sọnù. Mo ti rí.
Mo kí ọ kú oríire, mo kí ọ kú oríire.
Ẹ ṣe, ṣùgbọ́n èyí tó wá yà mí lẹ́nu jù ni wípé ọmọ mi tó wà lọ́wọ́ ẹ̀, mo bẹ́ẹ̀, mo tẹnu, kò sọ̀rọ̀ tútù tí mi bá sọ wípé kó jọ, kó ṣàánú mi, àṣìṣe ni mo ṣe, òfàrígà ni o. Kódà mo tún sọ̀rọ̀ nílé, kò sára tí mi ti bàtẹ́ tí ayé ẹ pé kò sí, má ṣe báyìí, má ṣe báyìí. Ó ní irọ́, kò sọmọ kankan lọ́wọ́ òun. Ó ní kò sí ọmọ kankan lọ́wọ́ òun. Òfin kí wàá báyìí.
Ń parọ́ fún ọ ni, torí nǹkan tí n bá sọ, ẹnu Ifá ló ti wá. N tí bá sì sọ rèé, Olódùmarè ló sọ. Má jẹ́ ń parọ́ fún ọ o. Tí n bá fi ẹnu mi, tí n bá fi gé obì fún ọ, o lè gbà kó o má jẹ́ kó o sọnù. Àmọ́ tí n bá fi bọ́ ọ sọ̀rọ̀, gbà wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, wípé òótọ́ ọ̀rọ̀ ni. Wò ó, ọmọ rẹ ń bẹ lọ́wọ́ rẹ o. Yá tètè mọ́gbọ́n tó fi gbà á kí wọ́n gbé lákàtà rẹ. Bóyá ó tù ú, bó bẹ́ẹ̀, bó sì gbà ní tipátipá ni. Gbà ó. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, ó fẹ́ lè rí ewé ńlẹ̀ báyìí kó o pè lówó.
Tó lè tó yẹ.
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ṣé wo mọ̀ wípé fẹ́lẹ́fẹ́lẹ́ lẹ̀ fúfú lẹ̀lẹ̀ ń fẹ́ sí ni ni? Ẹni ẹ̀fúfù lẹ̀lẹ̀ àbìlú bá bìlù, yóò mọ̀ pé nǹkan ti fẹ́sẹ̀ rà jù.
Aláti ṣe ara rẹ̀, wọ́n máa ti ṣe ara rẹ̀. Mo dé tán.
Mo mú tọ́ọ̀sì lọ́wọ́ o, mo mú tọ́ọ̀sì lọ́wọ́, mo mú tọ́ọ̀sì lọ́wọ́ o, mo mú tọ́ọ̀sì lọ́wọ́ o.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin mùjúmùwà. Èyí ni ìròyìn tó wá láti Peak Television ní ìpínlẹ̀ Ògùn. Eléyìí tí wọ́n ṣe ní ọdún yìí, ìdíje ta ló mọ̀ ọ́n Ó yà lẹ́nu wípé ọmọ kékeré kan, ọmọ ọdún 12, òun ni ó ṣe gbégbá orókè nínú ìdíje táwọn mọ̀ fún Ogun State.
L'Ogun State náà, ọmọ ẹ̀ máa brilliant gan.
Ẹ wò ó, orúkọ ọmọ náà ní kìnìkan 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 ìyá ẹ̀ ní. Ẹ jọ̀ọ́ màmá, ọmọ yìí máa tó ọmọ ọdún mélòó báyìí? Orúkọ tèmi ni Ọmọbímpé Adùnọlá. Ọmọ yìí ọmọ ọdún 12 péré ni. Inú mi dùn torí pé bó ṣe wà yìí, Ọlọ́run ní pé òun ni. Ọ̀ya ẹ̀fẹ́ lọ́fẹ́ lọ́fẹ́ là.
Nǹkan tí bàbá sọ rẹ̀ gbà mí, ọmọ mi rè é bóni lọmọ, very beautiful. God, òpè lọ lágbélé tó sọ fún mi pé ó ṣẹ́yún yín. Ọ̀dọ̀ bàbá ni àbúrò.
Báwo máa pariwo ó àmọ́ mú wà lọ́wọ́ ẹ̀yà.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n láriwo òṣì tó ń palẹ̀ mi
Ẹ kájọ ojú mọ́ lọ́ba ọmọ mi lèmi fẹ́ fún mi fóònù ẹ̀. Èmi mọ̀ pé ọmọ wà bẹ́ẹ̀ fún mi fóònù ẹ̀. Tó bá pẹ́ lóòótọ́ lóòótọ́ ló ṣẹ́yún ẹ̀ ó bí ọmọ yẹn àwádìí rẹ̀ alábẹ́.
Tí o sì kọ́ tó máa ṣẹlẹ̀. Ṣẹ́rù mi wà lọ́wọ́ àbí kò sí lọ́wọ́ ẹ?
Ẹ má nà, ẹ má nà.
Kò sí nǹkan wọn lọ́wọ́ mi.
Ẹ má nà, ẹ filẹ̀, ẹ jọ, ẹ obi ẹ ah, kí ni kí n ṣe báyìí? Ẹ jọ, kí ni kí n ṣe?
Gbé oyún yẹn wá báyìí nígbà tí mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi, àti wípé wọ́n dẹ̀ ti ríran sí mi wípé mi gbọ́dọ̀ ṣẹ́yún. Ìdí nìyí tí mo fi gbé wá fún yín, ṣífù.
Mo pinnu la jọ, mi ò tí ì fi taratara gbọ́ iye dáadáa. Má mix ẹkún mọ́ explanation ẹ. Jẹ́ kí explanation ẹ clear, má jẹ́ kẹ́kún disturb ẹ kí n bá gbọ́ ẹ yé. Ṣé pé oyún tí o ní ìjọsí tó o fi bí ọmọ tá a sọ ní ìtùnú ní bíi 12 years ago, èmi kọ́ ni mo ní oyún náà, èmi kọ́ ló lóyún yẹn fún?
Bẹ́ẹ̀ ni.
Ẹ́ẹ́? Obìnrin ò mà lọ́rùn o.
Mo pé ó dẹ̀ fi iná sí orí òrùlé sùn fún mi bí ọdún 12 sẹ́yìn. Ah! Àdẹ̀jọ́ ń gbénu léyìí àṣẹ. Ah! Má ṣe o. Ẹ́ sọ̀rọ̀ tó tóbi tó sọ pé o fẹ́ bá mi sọ̀rọ̀ tí wọ́n sọ fún èmi pé kí n jọ kó.
Tó bá lè jẹ́ ká lọ ṣe DNA test, inú mi á dùn gan sá.
Ó gbàgbọ́ pé ká ṣe DNA test, Ìtùnú?
Bẹ́ẹ̀ ni sá.
Ká ṣe.
Bẹ́ẹ̀ ni sá. Ó dá mi lójú pé ẹ̀yin kọ́.
Sọ kọ̀ọ̀kan lórí pé wọn lábẹ́ ṣáwà yẹn tún máa ń mì í sẹ́yìn bọ̀ wí ká sáré lọ bẹ̀ wọn ká wà lábẹ́ ṣáwà kí n feel bó ṣe ń ṣẹlẹ̀.
Calm down.
Ah, calm down. Oh, Cynthia, let's go. I know you're going to dance inside. Dance in club.
Go! Yeah.
Daddy, when are you taking me to my daddy's place?
When am I taking you to your daddy's place? Ìtùnú. So èmi kọ́ ni mo bí ẹ, ìgbà wo lèmi mú ẹ lọ sọ́dọ̀ bàbá ẹ?
Ìtùnú.
Tí ẹ bá mú mi lọ, máa para mi sí yín lọ́rùn.
Tèmi ò bá mú ẹ lọ sọ́dọ̀ bàbá ẹ, ìwọ apara ẹ sí èmi lọ́rùn. Ẹ ta ló sọ fún ẹ pé mi kọ́ ni mo bí ẹ, Ìtùnú?
Ó ń yà yín lẹ́nu bí mo ṣe mọ̀.
Ẹ sọ̀rọ̀ tó tóbi tó sọ pé o fẹ́ bá mi sọ̀rọ̀ tí wọ́n sọ fún èmi pé kí n jọ kó o tó sọ̀rọ̀ náà kí n ti bẹ̀rẹ̀ sí dáríjì yẹn. Àṣerú ọ̀rọ̀ yìí ló fẹ́ sọ fún mi. Ọ̀fọ̀ tó fẹ́ tún fún mi rèé. Mo pẹ́ nọ́lá. Ẹ́ yẹn ni pé bọ̀bọ̀ tó pẹ́ra ẹ̀ ní ikú, nǹkan tiẹ̀ tó ní ó wà ní ọwọ́ ẹ̀ òun fẹ́ gbà. So Ìtùnú ni.
Bẹ́ẹ̀ ni sá, ẹ̀yin kò lẹ́bi Tùnú.
Ọmọ tèmi ti gbàgbọ́ pé èmi ni mo bí. Àbí?
Ìtùnú, you keep your mouth shut. Ah, kí ló ṣe é náà? Daddy, ẹ má bínú sá, ọmọ kékeré ló ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. What's wrong with you? Tututututu ẹ ti pọ̀ jù. Ẹ má bínú, daddy. Ẹ má bínú. Ìtùnú. Ṣótán ẹ̀ sìn. Ṣótán. Màmá bẹ́ẹ̀ sọ àmà ṣe tutututututu. Kó mọ kó wọnú ilé lọ fún mi.
Ṣé Mr. Ọlásùnkànmí?
Yes, I'm Mr. Olasukomi Ikú Bọ́lájẹ́.
Ẹ sọ bẹ́ẹ̀ náà jọ ẹ pé ikú ẹ̀ kan pé jáde. According to the promise, here is your daughter.
Oh,
Ìtùnú.
Ìtùnú. Thank you very much, sir. God bless you.
Hey! Ẹ má fọwọ́ kàn mí. You are not my father. Tó bá yẹ pé ẹ̀yin bàbá mi ni, ẹ ní lè yá mi síta pẹ̀lú oyún mi nínú. Next time tó bá tún tẹ́tí àwọn òbí mi méjèèjì pé ẹ̀ lẹ́bí mi, máa sún sí court.
But I'm your biological father.
No! This is my real father. Daddy, let's go.
God. Oh.